Sọ fún yín èyí pé pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, tí Adelé bá ti ń bọ̀ Yorùbá land, èmi àti Adelé lájọ máa wọlé. Wọ́n ní wọ́n kúrò sí mọ́ ojú àwọn làwọn fi ń gbọbẹ̀, wọn ò fárí lẹ́yìn olórí mọ́. Wọ́n ń bọ̀ pẹ̀lú Adelé sí Yorùbá land. Àjọ máa dé ni, àjọ máa wọlé Yorùbá ni. Àwa bẹ̀rẹ̀ ìrìn àjò yẹn láti lè ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe, láti lè handle and submit blueprint fọmọ Yorùbá. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, èmi àti Adélé jọ máa wọ Yorùbá land ni. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, kò sí wàhálà, ìbẹ̀rù sí, ìfòyà ò sí. Ọlọ́run látìlẹ́yìn mi, Ọlọ́run ìgbẹ́kẹ̀lé mi. Wọ́n bọ̀ sọ̀rọ̀ pé gbogbo ìtàn sọ láti jẹ́ wọ́n rí wọn ṣe ẹ máa rí mi. Ó ti dé ojú ẹ̀, ó ti dé ojú ẹ̀ kankankankan. Pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run, máa dé pẹ̀lú Adélé sí Yorùbá land. Olórí Adélé, èmi àti àjọ máa wọ Yorùbá land pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run ní àìpẹ́. Ẹ gbọ́, lágbára tí Ọlọ́run.